Gbùrùgbùrù àgbàyà orí ó dàgbà kò dánú. Wọ́n pẹ̀ pásítọ̀, wọ́n pẹ̀ daddy ní wọn náà dùn. Ẹ̀ daddy bọ̀, daddy bọ̀. Àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè bíi tiẹ̀, Adébóyè, àwọn wèrè bíi tiẹ̀ náà pẹ̀ ní daddy, daddy, daddy on what? Daddy on what? Daddy, wọ́n pẹ̀ daddy nítorí pé o ní influence, nítorí pé o ti kórè àwọn ọmọ yẹn, o ti kó wọn sórí, o ti kórè wọn sábẹ́, o ti kórè gbogbo wọn sábẹ́. O ò lè sọ pé òsínú ẹgbẹ́ awo náà. Mo bèrè question kan sí, mo ní kó dáhùn question yìí, o ní láti dáhùn question yìí. Níbi tẹ́ pè ní power room nínú RCCG yìí bẹ́ẹ̀, tẹ́ pè ní power room níbi RCCG yìí, àwọn olóńgbàdúrà ń bẹ, àwọn olóńgbàdúrà níbi ibi tẹ́ pè ní power room yẹn, àwọn olóńgbàdúrà ń bẹ. Irú àwọn ẹ̀wọ̀n olúwa ń bẹ. Ọ̀pá tó gbé jáde, irú ọ̀pá wo? O tún ní sọ fún ọgbà kan pé kó gbé comb jáde, pé kó gbé comb, ẹgbẹ́ comb jáde, ẹgbẹ́ comb jáde, ẹgbẹ́ comb. Wọ́n tún gbé comb jáde. Àwọn yẹn ya ẹlẹ́dàá wọn ibi tó gọ̀dé comb tí Adébóyè ní kẹ́ gbé jáde tó ní kẹ́ máa yà. Gbogbo ògo yín ló gbà, gbogbo ògo yín, gbogbo ògo yín ló gbà. Ẹ ní bẹ́ẹ̀ lè lọ mọ́ lágbàdo ní sọ, ẹ lè lọ mọ́. Níbo lẹ ti fẹ́ lọ? Ẹ lè lọ, ẹ lè lọ. Ẹ nìkan ló fẹ́ rí òkè mú bọ̀, olófẹ́ rí ọ̀pá tí Adébóyè gbé sókè. I will show it to you.
Ọ̀yá.
I will show it to you. I will show it to you. Ọ̀pá wo? Mo ń bọ̀. O fẹ́ wo ọ̀pá tí Adébóyè gbé sókè àbí? Má bí wọ́n ẹ̀ ọ̀ ṣé o rí wo? Má bínú torí mo ń bọ̀ nù.
Making him arguably the most
Mo ń bọ̀. O ló fẹ́ rí, o fẹ́ rí ọ̀pá.
Ẹ jẹ́ àrí.
Jẹ́ ìwọ náà bẹ́ẹ̀ mo lè ṣe báyìí. Wo ìwọ tó ló fẹ́ rí ọ̀pá sórí àbọ̀ Adébóyè kan ló gbọ́ pa sókè yẹn. Ṣé Adébóyè kan ló gbọ́ pa sókè yìí? Ọ̀pá magic.
Focus. E.A. Adeboye simply the reason we are
Àbá ọ̀pá kọ́ ló Adébóyè gbé sókè yẹn. Mo ń bẹ̀rẹ̀, ọ̀pá kọ́ ló gbé sókè yẹn.
Yóò.
Ṣé ọ̀pá kọ́ ló gbé sókè yẹn? Ọ̀pá kí ló gbé sókè láàrin congregation over 100,000, tó ní kó gbọ́ sókè, kó gbogbo máa wojú ọ̀pá, tó ní máa gbàdúrà, ó yẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Gbogbo yín ẹ ń worship Adébóyè, ẹ worship Ọlọ́run. Ẹ worship Adébóyè, ẹ worship Ọlọ́run. Ìgbà tó ní ká gbé candle, tó ní ká gbé comb jáde, kẹ máa fi kékeré comb yẹn, ẹ̀rọ pẹ́lẹ́ dà tí ilẹ̀ ń pẹ̀ síbẹ̀ yẹn, ẹ lè kúrò ń bẹ̀ mọ́. Kò sí nǹkan tí irú ẹ lè sọ tẹ́ ẹ lè gbọ́. Ẹ lè ever kúrò ń bẹ̀ mọ́ láéláé. Ẹ lè ever ever kúrò ń bẹ̀ mọ́. Ẹ lè kúrò torí ó ti manipulate yín, ó ti fi oríṣiríṣi sí lórí débi pé ò lè gbọ́rọ̀ mọ́.
Ṣé bàbá
Gbogbo tí irú ẹ bá sọ, àwọn ọ̀tá Adébóyè ni kò like Redeem. Kí lókè máa ti Redeem? Ṣé Adébóyè fẹ́ fún mi ló jẹjẹ ni? Àbó fẹ́ fún mi ní mọ́tò? Àbó fẹ́ fún mi ní aṣọ? Tí n bá sọ pé mo hate ẹ̀. The only issue pẹ̀lú èmi àti ẹ̀ ni wípé ó bú White Garment Church, ó sọ̀rọ̀ white garment. That is the only problem I have with him. If tó bá sọ̀rọ̀ nípa White Garment Church níjọ́ Sunday tó kọjá yìí, Sunday ló lẹ̀ sọ, torí àwọn press tó gbé jáde, àwọn orí press tó gbé ọ̀rọ̀ ẹ̀ jáde, àbíjú ẹ̀dẹ̀ tún wà. Why should you, tó bá ti bú wa, àní láti bú ẹ. Tóníkàlùkù bá ń ṣe ẹ̀sìn tiẹ̀, tí oníkàlùkù bá ti ń ṣe ẹ̀sìn tiẹ̀, tí kò fi ìga kan gbá wọn kan, tí ò fi ìga gbá wọn kan, Then kò sí wàhálà.
Ṣé ẹ ti rí?
Adébóyè ló fẹ́ bẹ̀rẹ̀ jẹ̀sìn, àwa náà dẹ̀rẹ̀ di gbogbo kérúbù, gbogbo White Garment, gbogbo Cele, everybody wọ́n rẹ́dà àti face ẹ this time around. À nígbà mọ́ ìwọ tó yẹ pé cultist ni ẹ, ìwọ yẹ pé owó lọ gangan lólórí aláwo tí gbogbo èèyàn mọ̀ pé olórí aláwo ni ẹ, ìwọ tó yẹ pé ọlọ́gbà agbára nílùú India, wọ́n fi deceive àwọn èèyàn. Ṣé ọ̀pá magic kan ló fi hàn wá yẹn? Ṣé ọ̀pá magic kan nìyẹn lórí kí wọ́n máa gbàdúrà lé lórí? Òun á ní ọ̀pá yẹn mo tọ́jú ẹ̀ síbì kan.
Èmi ò rí pé bàbá ṣàbùràkàdàbùrà rí o.
Orí àwọn sórí magic ẹ, àwọn kan lo candle. Tá a bá lo candle, tá a gbàgbọ́ lé lórí, it's not kò bẹnu ẹ. Tá a bá lo candle, Adébóyè, tó bá ń gbọ́rọ̀ mi, àbọ̀mọ́ ẹ bá ń gbọ́rọ̀, àbáwọn family ẹ bá ń gbọ́rọ̀ mi, àbí àwọn tó ń ṣerú lábẹ́ tó bá ń gbọ́rọ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí gbogbo bá ń gbọ́ ẹ, tó bá ń gbọ́rọ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹ bá ń gbọ́, wọ́n á mọ̀ pé tí mò ń sọ òótọ́ ni. Aláwo ni ẹ, aláwo ni ẹ, òun fún àwọn body ẹ ní You are not a man of God, Adébóyè. You are not a man of God. You are not.
Ah,
You are not a man of God, Adébóyè.
Ó tán o.
Àwọn èèyàn ló kàn wọ́n ń pọ́n ẹlé.
Wàhálà.
Àwọn èèyàn kan ló kàn ń pọ́n ẹlé. You are not.
Àfìgbà tó padà tí religion problem Nàìjíríà.
You are not a man of God. Tó bá dé ìdí ó dà gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ tẹ́ tẹ̀lé ẹ̀tẹ́ bá dà ẹ̀yin ọmọ ẹ̀ tí ẹ tẹ̀lé, ẹ̀yin ọmọ ẹ̀ tẹ́ bá dà àwọn ẹ̀yin ọmọ ẹ̀ tẹ́ tẹ̀lé Adébóyè. Ọjọ́ ọ̀la Adébóyè, ìjọ rẹ̀ rí nǹkan gidi gbà lọ́wọ́ ẹ̀ rí. School tó dálẹ̀, inú ẹ̀yin ọmọ ẹ̀ mẹ́rin lè ti lọ school mẹ́.
Bàbá Oyèdépò náà dá tiẹ̀
The most expensive school ọ̀dọ̀ ẹ̀ ló wà. Ẹ lọ wo gbogbo ẹ̀yẹ, gbogbo ẹ̀ ló ti rà tán. Ó fi ṣe estate tó rà ẹ̀ náà. Kí ló fẹ́ estate yẹn ṣe? Dábì lóhùn. Estate tí Adébóyè kọ́, ṣé ẹ lè gbénu bẹ̀? Inú one room tí ẹ náà lẹ́wà àti room and parlour, mini flat, three bedroom.
Àwọn olówó ló ń gbé bẹ̀ yẹn náà ò tilẹ̀.
Gbogbo tẹ make Gbogbo owó tẹ make, tẹ bá make owó, tẹ gbowó oṣù tàbí ẹ kó mú ẹ kó lọ fún Adébóyè. Kò ń ṣe Redeem, kò ń ṣe Redeem ló ń gba owó Adébóyè. Adébóyè ló ń gbowó rẹ. Gbogbo owó tẹ all over the world, in Lagos alone, Èkó.
Ó lẹ́tìkẹ́ o. Mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà o. Yèyé Dára kò wé kò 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 yẹ wo ni mò ń jẹ́. Ọ̀rọ̀ yìí àbí mi ẹni bo lélẹ̀ tún ti jáde. Bá a ṣe rí nìyẹn o. Bàbá Adébóyè náà ni o. Daddy, mo kí yín o. Man of God sir, mọ́ anointing sir. Ìkan lára àwọn ọmọ yín ni mí o. Dára, mo ń kí yín o. Gbogbo ẹ̀yin Redeem members, ẹ bá mi kí daddy. Daddy ni wọ́n jẹ́ kí n lọ wá fídíò yìí jáde. Kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ní lọ́wọ́ ó ti pẹ́ tipẹ́ tipẹ́ tí mo ti gbọ́. Mo kàn dẹ̀ gbé síbẹ̀ pé mo kàn ṣí ẹ̀ pé bọ̀ nígbà tí Daddy G.O. Adébóyè tí wọ́n wá bọ́ síta lénìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní búra, tí ó bá jẹ́ wípé àwọn da ẹgbẹ́, wọ́n jọyìn ẹgbẹ́ òkùnkùn àbí wọ́n lọ ń gbàgbára lọ́wọ́ àwọn agbára òkùnkùn àti gbogbo ẹ̀, kọlọ́run pé wọ́n sọ́dọ̀ lójijì. Mo ní kí ló dé? Kí ló lè tẹ́lẹ̀? Ẹ̀yin náà fẹ́ fetí ara yín gbọ́. Ẹ jẹ́ n gbé yín débẹ̀.
I normally don't pay attention to the sayings of some so-called prophets.
Èsì rẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi ò kì í ṣe àkíyèsí ohun tí àwọn nǹkan tí à ń pè ní àwọn wòlíì bá ń sọ.
Particularly if they are saying something about me, I just ignore them.
Pàápàá tó bá jẹ́ pé nípa mi ni wọ́n ń sọ, mo kàn máa ń ṣaláìnáání wọn ni.
But I learned that recently some people are saying that Pastor Adeboye is using demonic forces.
Ṣùgbọ́n mo wá gbọ́ láìpẹ́ wípé àwọn kan sọ wípé agbára òkùnkùn ni àlùfáà Adébóyè ń lò.
That there are some demons at Redemption Camp.
Pé àwọn ẹ̀mí òkùnkùn kan bẹ ní ilẹ̀ ìpàgọ́ yìí.
That Pastor Adeboye will consult them.
Pé àlùfáà Adébóyè àkọ́kọ́ lọ júbà wọn.
Then he will come and say, "My daddy said."
Á wá sọ wípé bàbá mi sọ wípé.
Ó ga o.
And I just felt not going to pay any attention.
Mo tilẹ̀ kọ́kọ́ rò pé wọn ò ní dá sí wọn ni.
Ah, bàbá ó lẹ́tí
Then he said they put this thing on the internet.
Ṣùgbọ́n wọ́n wá sọ wípé wọ́n ti fi sí orí ẹ̀rọ ayélujára.
Ah, social media.
Then while I was praying, I think about 3 days or so ago,
Nígbà mo wá ń gbàdúrà ní bí ọjọ́ 3 sẹ́yìn,
praying for the convention naturally.
Mò ń gbàdúrà fún àjọ̀dún yìí.
And I felt the leading, let me put it that way.
Mo wá rí pé adarí mi.
And then there might be some people who might believe these things too.
Pé àwọn kan lè wà láàrin wa tó gba àwọn kìíní yìí gbọ́ o.
O.
So I just want us to settle that issue today.
Mo wá fẹ́ kí a fòpin sí kìíní yẹn lónìí.
O daddy.
I want you to pray a prayer.
Mo wá fẹ́ kó gba àdúrà kan.
And please pray it with all your heart.
Jọ̀ọ́, pẹ̀lú gbogbo ọkàn rẹ ni mo fẹ́ kó fi gbàdúrà yìí.
I want you to call on God
Kó wá pe Ọlọ́run
that if Pastor Adeboye is Contacting the devil one way or the other,
Tó bá jẹ́ pé olùṣọ́ àgùntàn Adébóyè ó ń ṣe àmúlùmọ́là fífi ń pe Sàtánì lọ́nà kan tàbí òmíràn,
if there's any connections between him and forces of darkness,
tí a bá rí àjọṣepọ̀ kankan tí ń bẹ láàárín rẹ̀ àti àwọn ẹ̀mí òkùnkùn,
you're going to call on Almighty God.
Wàá wá pe Ọlọ́run Olódùmarè lónìí.
Kill him before the sun rises,
Kí kó Ọlọ́run ẹ pa á kí ilẹ̀ ọ̀la ó tó mọ́,
so that he doesn't spoil your name.
Kó má bàa ba orúkọ rẹ jẹ́.
So he doesn't lead several innocent people
Ah, ìwọ náà ní ah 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 ah. Ṣé ìwọ náà ti rí bó ti lẹ́tìkẹ́ gan ni báyìí? Tọ́ abálájọ tí Jésù ń béèrè lọ́jọ́ sí, ó ní wọ́n á padà bá ìgbàgbọ́ láyé bí mo bá padà wá. Ta wá ní ènìyàn Ọlọ́run báyìí? Ìwọ tó ń gbọ́ mi àbí tó ń wò mí, ṣé àwọn àfáà ní ènìyàn Ọlọ́run ni? Sheikh, chief imam, ṣé pastors, prophet and prophetess, àwọn ní ènìyàn Ọlọ́run ni? Ṣé daddy GOs, mummy GOs, àwọn ní ènìyàn Ọlọ́run bí? Ṣé àwọn reverend, àwọn ní ènìyàn Ọlọ́run ni? Àwọn bishops, ṣé àwọn ní ènìyàn Ọlọ́run? Àbí àwọn ará ìjọ, àwọn ní ènìyàn Ọlọ́run bí ìwọ àti èmi? Àbí àwọn akọrin inú ìjọ, àwọn ní ènìyàn Ọlọ́run? Ta ni ènìyàn Ọlọ́run? Ohun tí ènìyàn ò mọ̀ kedere ló hàn sójú Ọlọ́run. Ẹ wò ó bí àwọn ìgbàgbọ́ ti ń gbógun tira wọn. Ẹlẹ́sìn mùsùlùmí ń gbógun tira wọn náà, ìgbàgbọ́ náà ń gbógun tira wọn, ẹlẹ́sìn àbáláyé, ìṣẹ̀ṣe, àwọn náà sì ń gbógun tira wọn. Kí ló dé tí gbogbo nǹkan wá ń lọ lódìlódì ní Nàìjíríà? Kí ló ń ṣẹlẹ̀? Èmi rí nírí wípé bí ìgbà tí Ọlọ́run bínú sí Nàìjíríà. Kí ló dé bẹ́ẹ̀? Ṣọ́ọ̀ṣì lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ báyìí nílùú Nàìjíríà, mosque lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ báyìí. Gbogbo ibi tó yẹ kí wọ́n fi kọ́ mosque ẹ̀, kí wọ́n fi kọ́ company, factory, kí wọ́n fi create more job fún àwọn aráàlú, ṣọ́ọ̀ṣì àti mosque òun ni gbogbo wọn fi ń ṣe, wọ́n fi ń kọ́. Ta ni àwọn tí wọ́n sọ wípé bàbá Adébóyè, Daddy G.O, Redeem, wọ́n ní wọ́n ń lo agbára òkùnkùn? Wọ́n ní wọ́n ní yàrá kan ní kọ̀kọ̀ níbi ṣọ́ọ̀ṣì wọn, nínú kọ́lọ́fín wọn, tí wọ́n ti máa ń consult agbára òkùnkùn. Ṣe bẹ́ẹ̀ ti fetí ara yín gbọ́ látilẹ̀? Ẹni yìí tún sọ ọ́ débi wípé bàbá ní ọ̀pá àṣẹ láì ṣe late Professor Peller. Abracadabra, wúhì ha! Kí lọ̀pá àṣẹ yìí wà fún? Torí kò sọ̀rọ̀ débẹ̀. Ẹni tó wá tẹ̀síwájú, ó ní bẹ́ẹ̀ ni bàbá Adébóyè ní kán máa fi comb, kán máa fi ya irun. Ó ní wọ́n fi ya destiny, wọ́n fi ya oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé bàbá Adébóyè ló há comb yẹn fún everybody members, àbí ó níbi tẹ́tí lọ́rùn rà tán direct yín lọ? Torí èmi ò mọ̀ kankan nípa comb. Ẹ ò ẹ̀sìn wá di nǹkan yàmàyàmà ní Nàìjíríà. Politics lọ báyìí, religion lọ báyìí. Ṣé ìwọ tó jẹ́ ọmọ Nàìjíríà rere, tó wà yálà wà ní Áfíríkà àbò wà ní diaspora bí, gbàgbé pé bí yóò jẹ́ Kìrìsìtẹ́nì àbí mo jẹ́ mùsùlùmí, àbí mo jẹ́ Kìrìsìtẹ́nì, mo jẹ́ mùsùlùmí, àbẹ̀lẹ́sẹ̀ àbáláyé, ṣé ìwọ ò rí wípé weapon méjì tí wọ́n fi ń na àwa ìran ọmọ Nàìjíríà, tí wọ́n fi ń nà wá ní àwa citizen? Bí politician bá gbá yín létí eléyìí, àwọn religion leaders wọ́n á fi tẹ́lẹ̀ sí.
Ẹ wo ohun tí religion àti politics tí ó dá Nàìjíríà, tó fi Nàìjíríà dá lára. Ó ti finish Nàìjíríà. Tó ohun tí mi ò mọ̀, èmi kì í sọ o. Ṣùgbọ́n ìdájọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí wọ́n sọ wípé Dára ló pè wọ́n, wọ́n ní Ọlọ́run ló pè wọ́n. Ọlọ́run ni adákẹ́dájọ́. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wò rí, wọ́n rí, torí pé àwọn narínúlóde olùmọ̀ràn ọkàn. Kí là ń pè ní Kristẹni tí Kristẹni ò bá mọ̀ nǹkan tó ń pè ní ìfẹ́ àti ìfaradà, àmúmọ́ra? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Jésù ní. Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, ká lè wí nípa tèmi pé mo ṣe wọ́n, mo lè ṣe. Ṣebí Christ like ó ní Kristẹni. A sì gbọ́ wípé Jésù Kristi ọmọ Ọlọ́run, ó ní àmúmọ́ra, ó ní àfaradà ìjìyà tó gùn, ó ní gbogbo oríṣiríṣi nǹkan. Ìwọ tó o bá fẹ́ bá Ọlọ́run rìn, wàá gbà náà bẹ́ẹ̀. Bàbá Adébóyè, mi ò lè ṣèdájọ́ yín o, torí èmi ò mọ ibi tí kọ́lọ́fín wà, mi ì tiẹ̀ rí yín rí. Ṣùgbọ́n àtẹ̀yìn àtọlọ́run àti gbogbo everybody, Ọlọ́run rí gbogbo ohun tí ènìyàn ò rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Bàbá tó wá sọ̀rọ̀ yìí báyìí tó jẹ́ kí bàbá Adébóyè kí wọ́n máa gbéra wọn ṣépè, torí èpè yẹn ní agbára. Mo fẹ́ lè sọ pé mi ì tí ì gbọ́ rí kí Daddy Adébóyè kí wọ́n ṣe irú nǹkan tí wọ́n ṣe yẹn. Definitely ọ̀rọ̀ yẹn wé gan nìyẹn, ó wé gan ni. Àbẹ́ẹ̀ rí pé bàbá Daddy Adébóyè, wọ́n ní tí ó bá jẹ́ wípé àwọn ní kọ́lọ́fín kan níbì kan, tó bá jẹ́ wípé àwọn ní ọlọ́run òkùnkùn kan níbì kankan táwọn ń ké pè, tí wọ́n ti ń gba àṣẹ àbí agbára, wọ́n ní tó bá ní iṣẹ́ kankan tí wọ́n ṣe sínú comb àbí àìmọye oríṣiríṣi tó kù, kí ilẹ̀ tó ṣú, kí Ọlọ́run pè wọ́n sọ́dọ̀ tó tó fún ẹ Ọlọ́run. Ṣùgbọ́n arákùnrin yìí sọ̀rọ̀ ń bì, ó ní àwọn ò bá má ta sí bàbá Adébóyè. Mi ìfẹ́ kí fídíò eégún jù, mo bá tún play ẹ̀. Ó ní ìdí tóun ṣe ń ta sí bàbá Adébóyè ni wípé bàbá Adébóyè ló ń wájà àwọn White Garment Church. Ó ná bàbá Adébóyè sọ wípé wọ́n máa ń ṣẹbọ, òun làwọn náà ṣe wá gbéjà kojú bàbá Adébóyè. Ẹ jọ̀ọ́, Pentecostal churches, White Garment churches, Kristẹni, Kristẹni, kí ló wá dé tí Kristẹni ò lè bá gba Kristẹni tá a lè jọ bára wa ṣe, regardless of ọ̀nà tí orúkọ àbí nǹkan tí oníkálukú, ọ̀nà tá a bá gbà tá fi ń jẹ́ Kristẹni, tá fi ń képe? Mo ní kí là ń pè ní Kristẹni nígbà tí Kristẹni ò bá mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ àti àmúmọ́ra, tolerance, àmójúkúrò, àmọ́kànkúrò? Kí là ń pè lẹ́sìn Islam nígbà tí ṣéyíkì tó ní kí a darapọ̀ ká jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alàyè nínú ẹ̀sìn Islam, tí ò mọ̀ nǹkan tí wọ́n pè nífẹ̀ẹ́, tí ò ready àti practice ìfẹ́, tí ò fẹ́ jẹ́ àwòkọ́ṣe dáadáa fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tí ò lámúmọ́ra, tí ò lámójúkúrò, tí ò lámọ́kànkúrò, tó jẹ́ pé gbogbo ẹ̀gbin tó bá ti ta léyín, gbogbo ẹ̀ lẹ fẹ́ gbọ̀n dànù? Mo ní kí lẹ pè ní ìfẹ́ ní ìgbà tí ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀sìn àbáláyé, tí ẹ ò bá lè polongo ìfẹ́ nípa ìwà yín, nípa ìṣe yín? Ṣèbí wọ́n ní ẹ̀sìn àbáláyé ni. Tábàtìlẹ̀ sọ ti ẹ̀sìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá àtọ̀húnrìnwá tí a sì ń gbà, èwo tó wá ní ẹ̀sìn àbáláyé? Kò sí ìfẹ́. Ẹlẹ́sìn àbáláyé àti mùsùlùmí, wọ́n jọ ń gbógun tira wọn. Kìrìsìtẹ́nì ń gbógun ti Kìrìsìtẹ́nì, oníkálukú ń jàjà ẹ̀sìn, kò séèyàn kankan tó jàjà ìfẹ́. Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, báwo ni ìtẹ̀síwájú ṣe fẹ́ wà ńbẹ̀? Báwo ni àṣeyọrí ṣe fẹ́ wà ńbẹ̀? Báwo ni àlùyọ ṣe fẹ́ wà ńbẹ̀? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ wá jẹ́ ká lọ sí Amẹ́ríkà, ká lọ sí Europe, àwọn ìlú tí gbogbo Áfíríkà tá a ti sá kúrò tán láfíríkà lónìí, tá à ń sá wá síbẹ̀, tí àwọn Arabian country tí wọ́n sá kúrò náà, tí wọ́n sá lọ síbẹ̀, gbogbo wọn náà náà sá wá sí Europe àti Amẹ́ríkà. Ǹjẹ́ bí Arab country, Africa country bá a ṣe gba wèrè ẹ̀sìn ní American people àti European people ni wọ́n ṣe gba ẹ̀sìn? Rárá o. Síbẹ̀ wọn ò gba ẹ̀sìn tó ìwọ àtèmi, wọn ò gba ẹ̀sìn tó Arabian country, wọn ò gba ẹ̀sìn tó Africa country. Síbẹ̀síbẹ̀ ẹ́, àwọn tí wọ́n lẹ́sìn, tí wọ́n tá àti ẹ̀mọ̀ bóyá wọ́n ń sìn, àwọn ni gbogbo wa, country wọn ni gbogbo wa sá wá fún àtijẹ oúnjẹ tó péye, fún ìgbésí ayé tó lóyin, ìfọkànbalẹ̀ àti àlùyọ àti jẹ́nìyàn ẹ. Country wọ̀nyí ni gbogbo wa sá wá. Àwọn country tí ẹ̀sìn ti wá rinlẹ̀ dò, ó wá dohun tó nini lára láti gbé. Ṣé Ọlọ́run ti kúrò ní àwọn country wọ̀nyí ni? Ṣé irọ́ ni wọ́n ń pa ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Bàbá Adéníran, bàbá Adébóyè fi gbé ta o. Wọ́n ní tí àwọn bá ní agbára òkùnkùn kankan tí wọ́n tún fi kún ìrìn àjò pé wọ́n ń pe Ọlọ́run, láìpẹ́ láì jìnnà kọ́lọ́run mú wọn tó. Kí ni ìwọ náà wá rí sí ọ̀rọ̀ yìí báyìí? Gbogbo àlàyé àti tó ti gbọ́ láti bẹ̀rẹ̀ títí débì, kí ló rí sí? Gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, èmi ò ní ẹ̀sìn kan pàtó tí mo lè sọ fún ẹ pé ẹ̀sìn báyìí ni kò lọ sìn, torí ẹ̀sìn nǹkan ayé ni, ilé ayé la máa fi sílẹ̀ sí. Ìjọ ta bá ti sùn tá ò jí mọ́, màá pẹ́ láyé, wàá pẹ́ láyé, a ò ní kúkú òjijì, àá dàgbà, àá dògbódògbó, àá fẹ́ wú parí, àá fẹ̀rìkì jòbì. Ìjọ ta bá dàgbàdàgbà, ta dògbó, ta wá lọ, èmi ní ẹ̀sìn báyìí ni mò ń sìn, ẹ̀sìn mi ni kò sìn, kíní kan má gba wájú ilé mi kọjá, má lọ sétí odò, wọ́n ṣe abarakadá, wọ́n ṣe kíní kan ní, wọ́n ṣe kíní kan ní. Ìjọ yẹn ni gbogbo ẹ̀ pin, ilé ayé ló máa fi sílẹ̀ sí. Kí ló máa kù ẹ́ kù? Gbogbo ìwà ẹ yẹn nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ṣe ní kọ́lọ́fín tí ẹ̀dá méjì ò bá ẹ rí, yàtọ̀ fún ìwà àtẹlọ́run nìkan, gbogbo àwa dúró dè ẹ́ lọ́jọ́ àgbéǹde àlìkìyámà. Wọ́n béèrè fún ẹ̀san, ojú àtẹnu arí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Kò mà sí dádì mi wá bá mi ṣe, ọ̀rẹ́ mi, ẹskísà, ẹ jẹ́ kí sáré padà lọ ṣàtúnṣe. Kò sí mọ́, ìwọ̀nba ni kò sáré ayé mọ́. Ìwọ tí ọ̀rọ̀ Ọlọ́run bá yé, ìwọ̀nba ló má jàjà ẹ̀sìn mọ́, inú ayé lẹ̀sìn mọ́. Mi ò ní ẹ̀sìn kan pàtó, èyíkéyìí tó bá wùn ẹ́ ni kò sìn. Ọkàn ẹ sí Ọlọ́run, òun ló ṣe pàtàkì. Mo sọ yìí, mo dúró ná. Má gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Kí ló rí sí nínú gbogbo ẹ̀sìn kẹ́sìn tó bá wùn kó wà? Kí nìkan tó rí sí? Ǹjẹ́ o ti bá mi subscribe sórí YouTube channel láti support brand mi àti iṣẹ́ mi? O tí ì ṣe, kí ló ń dúró de? Kí lẹ̀ṣẹ̀ mi tọ̀ á tún máa padà yìí.